الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم، من همزه ونفخه ونفثه. بسم الله الرحمن الرحيم. أعوذ بكلمات الله التامات من شر ما خلق. أعوذ بكلمات الله التامات من شر ما خلق. أعوذ بكلمات الله التامات من شر ما خلق. Adúpẹ́ fún ọba Allah, ìkẹ́ àti ìgẹ̀ fún anabi sallallahu alayhi wa sallam, àtòun àti àwọn aráalé ẹ̀ àti àwọn sọ̀hábà àti gbogbo ẹni tí ń bẹ lábẹ́ ìlànà tọ́lọ́run àti ti anabi lọ́díjọ́ tí ẹnì kọ̀ọ̀kan ó fi gbẹ̀san kí lágbàáyé ṣe. Lẹ́yìn bẹ́ẹ̀, atọrọ sí àyè tá a wà yìí, Ọlọ́run má jẹ́ kí àyè náà ó bàjẹ́. Atọrọ fún àwọn ẹni tọ́lọ́run lò tí fi ń ṣẹ́kù, Ọlọ́run kó bá lékún dáadáa wọn. Gbogbo àlámọ̀rí wọn pátá, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ayé wọn, Ọlọ́run jẹ́ ó rọrùn. Sàárè wọn, Ọlọ́run jẹ́ ó ṣe é gbé. Gbangba kìyàmọ̀, Ọlọ́run fàlìjẹ́nà san wọn lẹ́san rẹ̀. Bó bá ṣe ń káyé wọn dáa tó, jẹ́ kí sàárè wọn dáa jù bẹ́ẹ̀ lọ. Bó ṣe ń kí sàárè wọn dáa tó, má jẹ́ kí wọ́n pàdánù Firdaus. Àtàwọn àti àwọn àfáwà tí wọ́n ń bẹ lábẹ́ ètò tí fi ń tò, Ọlọ́run kó dákun kó máa bá wa jẹ́ kí àlọ́ àtàbọ̀ wọn kó máa dáa. Gbogbo àwọn tí ń bẹ láàyè pátá, Ọlọ́run bá kún wọn lọ. Gbogbo àwọn àfáà tí ń wá bí, Ọlọ́run bá ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa náà. Èyí tí ó mú wa pàdé ní dàsìkò yìí, òun náà ni pé púpọ̀ ní fẹ́ mọ̀ nípa ar-ruqyatu shar'iyya. Kọ́dà lẹ́yìn ìgbà tí a fi pàdé sẹ́yìn, àìmọye ẹlòmíì náà ló ní èmi náà fẹ́ kọ́ rúkìá, mo fẹ́ mọ̀ nípa ar-ruqyatu shar'iyya. Púpọ̀ náà nísìnyí pé ṣé túláàsì ni tá a bá rà àfa a lè ṣe rúkìá fúnra wa ni? Púpọ̀ náà ní pé bẹ́ẹ̀ gbà, ṣé túláàsì ni tí a bá rí àfa a lè ṣe rúkìá fúnra wa ni? Púpọ̀ náà ní ẹni tí ń sọ bẹ́ẹ̀. Tọ́ èyí tí àwa fẹ́ jẹ́ kó yé ẹni sì ni pé kódà ó dáa jù kó jẹ́wọ́ náà ló ṣe rúkìá ara ẹ̀ nígbà tí àlàáfíà ẹ̀ bá gbé e bẹ́ẹ̀. Ó dáa jù kó jẹ́wọ́ náà ló ṣe rúkìá fún ara ẹ̀ nígbà tí àlàáfíà ẹ̀ bá gbé e bẹ́ẹ̀. Kí là ń pè ní rúkìá? Àti ṣàlàyé fún wa. Òun náà ní kíni? Òun náà ní àwọn àyàt, kíka àwọn àyàt kùránìyà àbí àwọn àhàdíìsù nàbàwíyà, àtikárù nàbàwíyà, káka àwọn àyà kan àbí àwọn àtikárù kan láti ọ̀dọ̀ ànàbí sallallahu alaihi wasallam láti lè fi lé ẹ̀mí burúkú kó lára, àbí láti lè fi dá àlàáfíà padà sínú ara, àbí láti lè fi jẹ́ ìdáàbòbò fún wa níbi gbogbo nǹkan tí ń jẹ́ ojú ubú àti àwọn ẹ̀mí burúkú. Ṣé wá rí àrúkìá shar'iyya, ìyẹn ní ìwòsàn tó jẹ́ ìwòsàn ti Islam, ìwòsàn tí Ọlọ́run fi ránṣẹ́ gbàtọ̀dọ̀ ànábì sallallahu alayhi wa sallam. Rúkìá lákọ̀ọ́kọ́, mo fẹ́ kó o mọ̀ pé ìwọ náà lè ṣe, èmi náà sì lè ṣe. Mo fẹ́ ká jọ jókòó, ká jọ kọ́, ká jọ ṣàlàyé ọ̀nà tá a lè gbà tá a fi ṣe fúnra wa. Tó wá ṣe rúkìá lákọ̀ọ́kọ́, ń kọ́kọ́ pè é sí àwọn nǹkan tó jẹ́ àwọn awamil kharijiyya. Ìyẹn ni àwọn nǹkan tí kò sínú rúkìá, àmọ́ yóò ràn ẹ́ lọ́wọ́ fún rúkìá ẹ kó lè yanjú. Kò sínú rúkìá, àmọ́ yóò jẹ́ ìrànlọ́wọ́ fún ẹ kí rúkìá ẹ kó lè yanjú. Àkọ́kọ́ mẹ́, Náà ni pé kó jìnnà sẹ́ṣẹ̀, jìnnà sí ẹ̀ṣẹ̀ dáadáa, torí pé béèyàn bá ṣe súnmọ́ Ọlọ́run tó làlìjẹ̀nu ṣe máa ń sá fún tó. Béèyàn bá ṣe jìnnà sẹ́ṣẹ̀ tó, bẹ́ẹ̀ làlìjẹ̀nu ṣe máa ń sá fún tó. À á jìnnà sí gbogbo omi ìfẹ́ Ọlọ́run. Innal halala bayyinun wa innal harama bayyin. Nǹkan tí ó jẹ́ èèwọ̀, gbogbo ara láti mọ̀. Èyí tó jẹ́ tọ́ kò pamọ́ sẹ́nìkan. Èèyàn ó kọ́kọ́ jìnnà sí mi ìfẹ́ Ọlọ́run pátá, ó sì gbìyànjú àti lè máa ṣe mo fẹ́ Ọlọ́run. Ìyẹn lákọ́kọ́ mẹ́, ó tóbi jù nínú gbogbo nǹkan. Bí a fẹ́ ṣe rúkìá tó sì fẹ́ kí rúkìá ó dá lóhùn, jìnnà sí mi ìfẹ́ Ọlọ́run pátá lórí gbogbo bó bá ṣe lágbára mọ́. Kó máa wá ṣe mo fẹ́ Ọlọ́run lórí gbogbo bó bá ṣe lágbára mọ́. Ẹni tó bá ṣe rúkìá kì í fi náfìlà ṣeré o. Wọ́n máa ṣe rúkìá, ọwọ́ ní máa fi náfìlà ṣeré. Yálà náfìlà dùhà ni, yálà náfìlà tòru ni, yálà súnà rawatib ní àwọn náfìlà méjèèjìlá tó tẹ̀lé kíni, tó tẹ̀lé àwọn ìrun ọ̀ranyàn wákàtí 5 tá à ń kí lójúmọ́, ó ní máa fi kàn ṣeré mbẹ́. Lẹ́yìn bẹ́ẹ̀, ó sì jẹ́ni tí ó ní, nítorí pé nǹkan tí ì jẹ́ kéèyàn ó pàṣẹ nínú rúkìá tó wà lábẹ́ ọ̀rọ̀ tá a fẹ́ sọ nínú ìpàdé eléyìí, òun ni àwọn oríṣi ìran nǹkan mẹ́ta. Alákọ̀ọ́kọ́, khalalun fil aqida. Téèyàn bá ní problem nínú àdìọ́kàn ẹ̀, rúkìá ò ní wúlò, kò ní ṣiṣẹ́ fún un. Lákọ̀ọ́kọ́ ni pé ó jẹ́ kákìdá ẹ̀ kó mọ́. Má gba nǹkan kan gbọ́ lẹ́yìn Ọlọ́run, má gbọ́ òòṣà kan gbọ́ lẹ́yìn Ọlọ́run, má ní gbẹ́rẹ́ kan tó ń sin lẹ́yìn Ọlọ́run, má ní fúnpá kan tó ń lò lẹ́yìn Ọlọ́run, má ní nǹkan tó fi ń sáré kan lẹ́yìn Ọlọ́run, má ní nǹkan kan tó ń lò gẹ́gẹ́ bí ìdáàbòbò fún ẹ, má ní fúnpá, má ní òǹdè, má ní kíní kan, má ní nǹkan tó fi kọ́lé, má ní èyí tó fi ń rọrí sùn. Tó bá fẹ́ kí rúkìá ò ṣe fún ẹ, ṣé gbogbo nǹkan náà ń ka yìí, wàláhì ó jìnnà sí i. Tó bá rẹ́ni tó lóun ń ṣe rúkìá tí ń fún ẹ lọ́kàn náà kiri, wàláhì kò ṣe rúkìá, ó fi rúkìá bójú ni. Ṣé ó rí ìgbàgbọ́ ẹ yóò dúró? O ò ní máa bá wọn lọ ṣọ́ọ̀ṣì kan lọ gbomi lọ gbàgbàkúgbà, o ò ní máa bá wọn lọ ọ̀dọ̀ babaláwo lọ gbọ́ wàkúwà kan tí ó sọnù, o ò ní máa gbà kankan káàkiri. Ó fi ìgbàgbọ́ ẹ fún Ọlọ́run ọba wahdahu la sharika lah, ọba ẹyọ kan tí ó sẹ́ńtà lè sìn àfọ̀hún náà, òun ló fi gbàgbọ́ ẹ fún. Tó bá ti fi gbàgbọ́ ẹ fún nínú nǹkan tó lè jẹ́ kó o paasi inú rúkìá, òun ni mò ń kà fún yẹn. Òun ni pé alla yakuna hunaka khalalun fi aqidatik, kó má sí àbùjẹkù nínú àdìọ́kàn ẹ̀, nínú ìgbàgbọ́ ẹ̀ tó ní sọ́lọ́run. Sórí tá a bá ti rí àbùjẹkù nínú ìgbàgbọ́ ẹ̀ tó ní sọ́lọ́run, ó ti ní problem. Wàláhì ó ti ní problem nínú kíni, nínú nǹkan tó fẹ́ ṣe tó pè ní kíni, tó pè ní rúkìá. Torí pé gbogbo ẹni tí wọ́n bá wọn lò tajà, tí wọ́n bá wọn lo àwúre, tó náṣẹ kan tó ń lò, tó ní kíní kan tó ń ṣe kíní ló fà. Gbogbo ẹni téèyàn bá fẹ́ ṣe rúkìá fún láláàárẹ̀ gan, nọ́mbà túláàsì ni pé ó bá jẹ́ nínú ilé ibi tó wà, wọ́n rí nǹkan mọ́ bẹ́ẹ̀, wọ́n ṣe kíní, ọ̀rọ̀ yẹn ni kó gbé kó mbẹ́ kó tó ṣe rúkìá fún. Ọ̀rọ̀ yẹn ni pé gbogbo nǹkan tó ń dè mọ́ra kan gbọ̀n dànù, gbogbo ìranù tí ń lò tẹ́lẹ̀ kó fi lẹ̀ náà. So bẹ́ẹ̀ náà ni wọ́n tó fẹ́ ṣe rúkìá náà pàpà, ó fi gbogbo ìranù yẹn lẹ̀ pátá, ó wà dúnní mọ́ ìrántí Ọlọ́run láàárọ̀ àti nírọ̀lẹ́, àdìgárò sọ̀bá wal masa. Ó dúnní mọ́ ìrántí Ọlọ́run láàárọ̀ àti ìrọ̀lẹ́, ó ní fi ṣeré, ó sì ní máa fàwọn náfìlà ṣe, ó sì jìnnà sí kíni, ó jìnnà sí ẹ̀ṣẹ̀. Ó sì máa mọ̀ pé gbogbo nǹkan tọ́lọ́run bá ní kó orí ṣe látara rúkìá, kì í ṣe wọ náà ló ṣe, Ọlọ́run ló fún ẹ ṣe. Ṣó wá rí lẹ́yìn gbogbo èyí tí mo kà á lẹ́hùn, ó ní sùúrù pẹ̀lú ẹ̀. Béèyàn ní sùúrù kò lè ṣe rúkìá. Àkọ́kọ́ àwọn tá à ń ṣe rúkìá fún atán ní sùúrù ni wọn. Ó lè jẹ́ dára ò yá o, ó sì lè já àwọn ará alé ẹni tára wọn ò yá, atán ní sùúrù ni wọn. Torí pé ó ní sùúrù pẹ̀lú wọn, nítorí pé kí ni pírọ́blẹ̀mù tí a ní òun náà ní ẹ̀rẹ́ lómi ara ò yá, yóò lọ bí tí wọ́n lè ṣe rúkìá fún, pé kán ṣe rúkìá fún. Ìjọ kan, ìjọ méjì, ìjọ mẹ́ta, yóò mọ̀ gbà kíní, yóò mọ̀ sàn kíní kan, yóò tún kó mẹ́, kò ní farabalẹ̀, yóò tún kó mẹ́. Ó lè wá lọ ṣọ́ọ̀ṣì kó lọ ṣoṣù 3, ó lè lọ ilé babaláwo kan kó lọ oṣù 3 mẹ́. Bẹ́ẹ̀ sì ni ẹ̀ ń lọ ilé ìdòtó, wọ́n dá yín dó sí ìdòtó oṣù 6, ẹ̀ ní sọ pé ń lọlé nígbà tí wọ́n bá ti fi yín lẹ̀. Ẹ ṣe tó wà lọ́dọ̀ ní rúkìá tó máa wá kánjú bíi pé nǹkan tó ń ṣe ẹ́ náà kókó lára ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ rárá.
Rárá o, Ọlọ́run lè lo mùjíza, Ọlọ́run lè lo mùjíza bẹ́ẹ̀ yẹn, kọ́lọ́run kò fi ṣe kàrámọ̀ fẹ́ nìyẹn, kó mú kó fún lẹ́sẹ̀kẹsẹ̀, kó mú kó fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Àmọ́ rọ́ gbàmí Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa sọ pé rárá, èmi ni mo tó. Ìgbà míì wà khalalun fil ibada, téèyàn bá ní mushkila nínú ìjọsìn, kì í kírun sásìkò, bóyá kì í kírun sásìkò, bóyá ìrun náà kó máa fi lọ́ra, kó má ka àwọn náfìlà kún, kó má ṣe kíni. Bóyá bá ní khalal nínú ìbádà gan, nínú ìjọsìn, ìyẹn náà máa ṣe kíni, ìyẹn náà máa kó bá nàjà, á máa kó bá àti ṣàṣeyọrí níbi rúkìá. Nínú nǹkan tí ń kó bá àṣeyọrí rúkìá tó lè mú ẹ kó páàsì mẹ́, ìgbà míì wà tó yẹ pé Ọlọ́run máa ń fi àìmọ́tètè dáhùn, Ọlọ́run máa fi ń Ṣọlá láti lè jẹ́ kó o mọ̀ pé láti lè nítorí nǹkan méjì. Àkọ́kọ́, nítorí àti lè jẹ́ kí wọ́n tó ń ṣe rúkìá yẹn kí ládàá ẹ̀ kó lè pọ̀, torí bó bá ṣe ń ka àyà tí ń pọ̀, bó ṣe ń ka àwọn àtìká tí ń pọ̀, ládàá ló máa gbà. Bẹ́ẹ̀ náà ni gbogbo bó ṣe ń ṣe yẹn náà ló máa gbẹ̀san níwájú Ọlọ́run. Àti bó ṣe ń ní sùúrù pẹ̀lú pé kò tètè gbọ́, tó sì ń ní sùúrù pé Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, tó sì ń ràn kàsọ́dọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ ni ládàá wọn mọ̀ṣíkìnì yóò máa pọ̀. Ọlọ́run lè ṣe bẹ́ẹ̀ ńgbà míì. Ìgbà míì wà, Ọlọ́run sì lè fi ṣe àdánwò fáwọn tára wọn ò yá pé báwo ni wọ́n ṣe fẹ́ ní sùúrù lóra rẹ̀ náà tó, ṣé wọ́n ṣètòrí pé àwọn tètè gbọ́ kí wọ́n gba bòmíì lọ, kí wọ́n lọ ibi tí ò dáa, kí wọ́n wá fi ọ̀nà rúkìá lẹ̀, kí wọ́n gbọ̀nà míì. Kéèyàn wà lọ́nà rúkìá kan ṣe títí kọ́lọ́run má tètè dáhùn títí kéèyàn kú síbẹ̀, wàláhì ó pé ju pé kéèyàn wà kéèyàn lọ bòmíì lọ, nítorí pé kíni, torí pé èèyàn ń wá àlàáfíà. Ìwọ náà lè ṣe rúkìá fúnra rẹ̀ léyìí tí o sì lè pàṣẹ mẹ́. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tí mo kà síwájú yẹn, ó rí i pé ó yanjú nínú ìṣẹ̀mí ẹ̀, ìjọsìn yẹn yóò yanjú, ó jìnnà sí ẹ̀ṣẹ̀, àkídà ẹ̀ kò ní sí pírọ́blẹ́mù ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé, ẹlẹ́ẹ̀kẹrin ni pé ó ní sùúrù, ó jẹ́ ní tó ṣe kíni, ó jẹ́ ní tó ní sùúrù nípa gbogbo nǹkan tó bá fẹ́ ṣe. Bákan náà, ó ní jẹ́ onímọ́tómọ́tó, ó ní jẹ́ onímọ́tómọ́tó lórí kíni, lórí gbogbo nǹkan tí Ọlọ́run bá ṣe látara nàtíjà bí rìsítà tó bá rí lára nǹkan tó ń ṣe, lára rúkìá tó bá ṣe. Tọ́ àwọn bá ṣe wá sọ yìí kó o lè dá a ṣe fúnra ẹ̀. Tó o bá wá rí i pé àárẹ̀ ẹ̀ mú un débi pé ò lè dá a ṣe, kọ́dà kó jẹ́ ní tí ń ṣe rúkìá fún yàn, àárẹ̀ wá mú un débi pé òun náà ò lè dá a ṣe, kò láì fi kóun náà ó pé èèyàn kan ṣe kíni, kí wọ́n ṣe rúkìá fún un. Nítorí eléyìí méjèèjì ló wà tẹ̀dọ̀ ànábì sallallahu alayhi wa sallam. Nítorí bẹ́ẹ̀, àwọn nǹkan tó lè ràn ẹ́ lọ́wọ́ léyìí tó lè jẹ́ kí rúkìá ẹ̀ kó yanjú, òun náà ni àwọn nǹkan tí a kà síta yẹn. Tó bá fẹ́ ṣe rúkìá lákọ̀ọ́kọ́, gẹ́gẹ́ bí nǹkan tí mo yìí sọ, wọ́n ní pé ó tún àníyàn ṣe. Gbogbo ẹni tó bá fẹ́ ṣe rúkìá fún, yálà ó bá fẹ́ ṣe fúnra ẹ̀ àbó bá fẹ́ ṣe fún yàn, mo ní àpè ní sákìyèsí mo fẹ́ ṣe fún ẹ níbi àníyàn. Àkọ́kọ́ ni pé kó o tó ṣe àtẹ̀yìn tó bá ṣe tán, àníyàn ṣe kókó. Má dàníyàn pé mo fẹ́ lé àlùjànnú dànù lára yẹn, má dàníyàn pé mo fẹ́ bá àlùjànnú sọ̀rọ̀. Tọ́wọ́n ẹlòmíì tí wọ́n fẹ́ ṣe rúkìá, nínú ẹ̀mí wọn ni pé àlùjànnú gbọ́dọ̀ sọ̀rọ̀ lára Olúwa gbọ́dọ̀ bá àlùjànnú sọ̀rọ̀. Rárá, èyí tó ṣe kókó fún ẹ ni pé mo fẹ́ ẹni nǹkan tẹ́ni yìí ń rí nínú àwọn ìnira, mo ń fẹ́ bẹ lóhùn kọ́ lóhùn kó bá a mú kó. Ìyẹn ni àníyàn tí wọ́n gbọ́dọ̀ ní. Ẹni tó bá fẹ́ ṣe rúkìá ò gbọ́dọ̀ máa láníyàn pé mo fẹ́ lé àlìjẹ̀nu jáde àbí mo fẹ́ bá àlìjẹ̀nu sọ̀rọ̀. Àníyàn méjèèjì yẹn ó yọ ọ́ kò nu àníyàn. Àníyàn tó ní òun làníyàn pé ẹni tára ò yá o, báwo ni nǹkan tí ń rí nínú ìnira, báwo ló ṣe lè kó tí ó bẹ̀ sí àlàáfíà. Ìyẹn ni àníyàn tó yẹ kó o ní. Tó bá wá ń ṣe rúkìá yẹn lọ, bá àlìjẹ̀nu bá wá yọjú, ọ̀tọ̀ ní tọ́pìkì yẹn. Tó bá ń ṣe rúkìá yẹn lọ, tó bá nídìí pé àlìjẹ̀nu yọjú kó lé jáde, ọ̀tọ̀ ní kíni, ọ̀tọ̀ ní tọ́pìkì yẹn. Torí pé àwọn ẹlòmíì pírọ́bẹ̀mù wọn òun ni pé n bá ti ṣe rúkìá, mo gbọ́dọ̀ bá àlìjẹ̀nu sọ̀rọ̀, àlìjẹ̀nu gbọ́dọ̀ sọ̀rọ̀ lára Olúwa ẹ̀. Tálìjẹ̀nu bá ti sọ̀rọ̀, báyà rúkìá tí mo ṣe kò yanjú ni. Rárá, kì í ṣe bẹ́ẹ̀. Kókó ni pé nǹkan tí ń ṣe nìyẹn kó o tó ṣe rúkìá ṣókò mbẹ, nǹkan tó ń ṣe ńgbà tó ṣe tán ṣókò mbẹ àbí òkò mbẹ, yẹn ló ṣe kiri, ìyẹn ló pàtàkì. Bákan náà, àníyàn wa kó má jẹ́ àníyàn pé ah, tí n bá rí kíní ṣe ń sìn, kán lè mọ̀ pé kán mọ̀ pé mo máa ṣe, kán mọ̀ pé mo máa ń pa rúkìá, kán mọ̀ pé mo ṣe kíní kan. Àníyàn kárí mi kò gbọdọ̀ sínú ìṣẹ̀mí èèyàn. Wọ́n dára ṣe rúkìá, àníyàn kárí mi gbọ́dọ̀ ṣe kíní, kò gbọdọ̀ sínú ìṣẹ̀mí. Àníyàn téèyàn ó máa ní níbẹ̀ ni pé ah, Ọlọ́run, mò ń fẹ́ kí nínà já lára kíní yìí, nítorí káwọn èèyàn ó lè rí máa ráre dájú pé ah, ọ̀nà Islam òun náà ni ọ̀nà tí a ń gbà ṣe ìwòsàn, tí ì ṣe ọ̀nà míì, òun náà ni ọ̀nà tá à ń gbà láti lè fi lé àwọn ẹ̀mí burúkú, tí ì ṣe ọ̀nà míì yàtọ̀ sí ọ̀nà Islam. Á jẹ́ kí àníyàn wa kó ṣe kíni, á jẹ́ kí àníyàn wa kó dáa. Bákan náà, nígbà tí a fi pàdé sẹ́yìn, bóyá bí oṣù kan sẹ́yìn, mo ti ṣàlàyé pa pé Èèyàn ní láti ṣàmójútó ara tiẹ̀ tó fẹ́ ṣe rúkìá àtàwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ níbi tó bá fẹ́ ṣe rúkìá náà. Àwọn tó bá fẹ́ wà pẹ̀lú ẹnu ilé, tó bá jóbìnrin ni, ẹ lè jọ wà nínú ilé nìkan o. Tó bá jóbìnrin ni, nọ́mbà túláàsì òun ni pé kẹ́nìkan wà pẹ̀lú yín. Gbogbo àwọn tó bá sì fẹ́ wà pẹ̀lú yín náà, wọ́n pọ̀ jù, wọn ò gbọ́dọ̀ ju mẹ́ta lọ. Wọ́n pọ̀ jù, wọn ò gbọ́dọ̀ ju mẹ́ta lọ. Nínú àwọn tó sì fẹ́ wà pẹ̀lú èèyàn náà mẹ́ta yẹn, kò gbọ́dọ̀ sí ọmọ kékeré tí ò tí ì bàlágà ń bẹ̀. Bákan náà, àgbàlagbà náà tó tẹ̀ ti bàlágà, àmọ́ tóun tára tiẹ̀ náà ò yá, tí ẹ ṣẹ̀ṣẹ̀ ṣe rúkìá fóun náà tó ẹ̀ṣẹ̀ gbádùn, torí pé ilẹ̀kùn ara ò tí ì ní tì tán. Ìyẹn ni pé ilẹ̀kùn táwọn ẹ̀mí burúkú bá jáde kó lára ẹ̀, ó lè má tí ì tì tán, yóò máa bẹ́ ń ṣíṣí. Kó má jẹ́ pé nǹkan tẹ́ ẹ bá fẹ́ lé jáde lára ẹni tibí yóò tún padà wọlé sára ẹ̀ tán. Ọmọ kékeré kó má sí mbẹ, ọmọdé kó má sí mbẹ. Bákan náà, yàtọ̀ sí pé a fẹ́ ṣe fọmọdé, ó bá àgbàlagbà ní kọ́mọdé kan mọ́ wà pẹ̀lú wa. Bákan náà, àgbàlagbà náà tí òun náà ṣẹ̀ṣẹ̀ rí ìwòsàn lára rúkìá kan tẹ́ ṣe fún, kóun náà má ṣe kíni, kóun náà má sí mẹ́. Mo rò pé so kóun náà má sí mẹ́. Ṣẹ̀wárí lẹ́yìn yẹn, àwọn tó bá fẹ́ wà pẹ̀lú wa, wọ́n pọ̀ jù, wọn ò gbọ́dọ̀ ju mẹ́ta lọ. Kò sì gbọ́dọ̀ jẹ́ kíni, kò gbọ́dọ̀ jẹ́ wà gbọ́dọ̀, kò gbọ́dọ̀ jóbìnrin nìkan. Tó bá jóbìnrin nìyẹn tí a fẹ́ ṣe iṣẹ́ yẹn fún, kò gbọ́dọ̀ jóun nìkan. Ọ̀rọ̀ yẹn ní kí ẹnìkan àbí èèyàn méjì láwọn tí wọ́n jẹ́ aláṣẹ kí wọ́n wà pẹ̀lú wa níbi tí a ti ṣe rúkìá yẹn. Wọ́n sọ fún wa pé àwọn tó bá fẹ́ wà pẹ̀lú wa, a sọ sẹ́yìn pé àwọn tí wọ́n bá fẹ́ wà pẹ̀lú wa, kí wọ́n káwọn náà ká pa wọ́n láṣẹ pé kí wọ́n ka àwọn nǹkan kan, kí wọ́n máa bẹnu àlọ́lá, káwọn náà ó ṣàlọ́lá, kí wọ́n máa bẹnu àlọ́lá. Ó dáa jù kí wọ́n bẹnu àlọ́lá, kó jẹ́ kó máa jẹ́ ìdáàbòbò fún wọn. Bákan náà, káwọn náà ó sì ṣe àkàr, kí wọ́n ka kùrùsíyù fúnra wọn láti fi jẹ́ ìdáàbòbò fúnra wọn, kí wọ́n ṣe àwọn kalimati llahi tammati min sharri ma khalaqa mẹ́ta fúnra wọn, kúlọ̀ Allahu kọ́rin fọlá kí wọ́n bí nọ́ọ̀sì kan kà, tí ó jẹ́ ìdáàbòbò fúnra wọn kó tó di pé kíni, kó tó di pé á bẹ̀rẹ̀ iṣẹ́ lórí pé a fẹ́ ṣe rúkìá yìí. Inú lébi tá a fẹ́ ṣe rúkìá sí, mo ti sọ fún wa sẹ́yìn pé á pẹ̀rùn síbẹ̀, ìgún mẹ́rin tí bẹ́nu lé, á kà kò síbẹ̀, kìrùsíù síbẹ̀, àtòkè àtìsàlẹ̀ á kà síbẹ̀, gbogbo nǹkan tí ń jẹ́ fọ́tò nulẹ̀ náà á kó jáde. Bákan náà, tó bá jẹ́ inú ilé tó ní dùṣàntẹ́n ni, àárín ẹ̀ mo fẹ́ ká gbọ́ yé, torí pé àwọn òórùn tí ò da ò gbọ́dọ̀ máa wọnú ilé náà. Òórùn tí ò da, bóyá ìtọ̀ kan rùn lẹ́gbẹ̀ẹ́ kan, bóyá kárípa nítú ayé, ìtọ̀ kan bá rùn ní ẹ̀gbẹ́ kan, kárípa ṣìkìní anítú ayé, àbí bóyá aṣàtúnṣe ìtọ̀ yẹn ànú, àbí bóyá òórùn kan ń wọlé láti ta lóòórùn tí ò da, torí pé òórùn tí ò da, òórùn tálìjẹ̀nu máa ń fẹ́ ni, òórùn tí máa ń ran àwọn ẹ̀mí burúkú lọ́wọ́ ni, òórùn tí ò da ni máa ń ràn wọ́n lọ́wọ́, òórùn tí wọ́n máa ń fẹ́ ni, so máa ń tẹ́ wọn lọ́rùn. Mo rò pé so ó máa ń tẹ́ wọn lọ́rùn. So tó bá rí bẹ́ẹ̀ yẹn, kárí pé òórùn tí ò da kan ò ní máa wọnú ilé náà. Ìtọ̀ kan bá rùn lẹ́gbẹ̀ẹ́ àbí káà náà rùn, ká ṣàtúnṣe ẹ̀, kárí pé gbogbo àwọn òórùn tí ò da ò ní rùn bẹ́ẹ̀. Òórùn tí ó máa rùn bẹ́ẹ̀ náà ni òórùn tó ṣe kíni, òórùn tó dáa. Kò nídìí ká fi tùwárí ńgbà tá a bá fẹ́ ṣe rúkìá, a nídìí tùwárí. Tá a bá wá nídìí tùwárí, ká fi tùwárí, kò láìfi pé kéèyàn fi tùwárí. Béèyàn bá nídìí tùwárí, tó bá jẹ́ àwọn tùwárí tó lóòórùn tí lóòórùn tí ń lé àlìjànú, kò léèwọ̀. Àmọ́ ńgbà tí a bá fẹ́ ṣe, ó dáa jù kéèyàn dárúkọ Ọlọ́run kó di pé èèyàn tan tùwárí. Nítorí ìgbà míì wà, èèyàn máa ń tan tùwárí téèyàn fi máa ń gbójọ́, èèyàn máa ń tan tùwárí tí máa ń fa pọ́blẹ́mù fún yàn. Ń padà ṣàlàyé yẹn, torí pé bẹ́ẹ̀ kọ́ ni mo fẹ́ sọ sí ní sí, ń padà ṣàlàyé. Torí ìgbà míì wà téèyàn ń tan tùwárí tí máa ń fa pọ́blẹ́mù fún yàn. Tọ́ ibi tá à ń lọ ni pé inú ilé ibi tí a fẹ́ ṣe rúkìá yẹn, kárí pé aṣàtúnṣe òórùn burúkú ọ̀nà mọ́ wọlé. Mo fọ́tò tó wà mẹ́, tó bá yẹ pé wọ́n rí nǹkan, ó bá yẹ pé wọ́n sìnkú sínú ilé yẹn, a gbọ́dọ̀ ṣe ń bẹ̀. Tó bá yẹ pé wọ́n tó nǹkan mẹ́nu ọ̀nà, a gbọ́dọ̀ ṣe ń bẹ̀. Wọ́n bá rí nǹkan mẹ́nu ọ̀nà yẹn, a gbọ́dọ̀ ṣe ń bẹ̀. Gbogbo ibi tí àwọn nǹkan yẹn bá ti wà, gbogbo ibi tí fọ́tò wà, kí ẹ ká yí fọ́tò yẹn po. Táyà lómi wọn máa yí fọ́tò po, ẹ kó jáde kó mbẹ̀ ni, ẹ má yí po, ẹ kó jáde kó nu ilé náà. Gbogbo fọ́tò wà nínú ilé náà, ẹ kó jáde. Àṣẹ rí gbogbo èmi ni àwọn nǹkan tó jẹ mọ́ nǹkan tí àwọn mukhalafat shar'iyya, gbogbo àwọn nǹkan tó jẹ mọ́ nǹkan tẹ̀sìn ò faramọ́ tí ń bẹ nínú yàrá wọn, ẹ rí pé ẹ palẹ̀ ẹ̀ mọ́. Òun ló fi dáa jù kọjá sí pé tá a bá lè ṣe fún yàn, àyè bá wà ní mọ́ṣáláṣí, ní mọ́ṣáláṣí tí kò sóòórùn, tí mọ́ṣáláṣí tí ò sóòórùn kó òórùn lẹ́gbẹ̀ẹ́, tí mọ́ṣáláṣí tó jẹ́ mọ́ṣáláṣí tí oyin tó yẹn tó àwọn mọ́ṣáláṣí míì náà wà nísìnyí, Ọlọ́run kò ṣàánú wa ni, àti àwọn èèyàn tí ń sìnkú sínú mọ́ṣáláṣí. So tó bá yẹ pé mọ́ṣáláṣí tó yanjú ni, inú mọ́ṣáláṣí ló dáa. Tàbára àwọn àyè kan ní mọ́ṣáláṣí láì ta lómi ṣe ó dáa, àbí ká ní yàrá kan Fẹ́ni tó bá ti jẹ́ pé rúkìá náà ń fi ń ràn àwọn èèyàn lọ́wọ́, kó ná àyè kan léyìí tí yóò máa ṣe fún àwọn èèyàn. Ọba yìí jẹ́ pé lé àwọn ẹni tára wọn ò yá náà la fẹ́ lọ ṣe, kárí pé kán fún wa ní yàrá tó yanjú léyìí tí a lè ṣe nǹkan yẹn níbẹ̀, kí Ọlọ́run bàbá láàánú kó fún gbogbo wa ní àlàáfíà. Lẹ́yìn tá a bá ṣe yẹn tán, táwa náà ṣe gbogbo nǹkan tá a ṣe, tá a ṣàlàlá tí a fẹ́ bẹ̀rẹ̀ rúkìá fún ẹni yẹn. Ṣẹ́yìn mo sọ pé gbogbo wa náà ni a lè ṣe rúkìá. Tó bá yẹ pé àwa náà la fẹ́ ṣe fúnra wa, a lè máa kà á láì fọwọ́ sétí. Àmọ́ dájú tó bá yẹ pé àwa náà la fẹ́ ṣe fúnra wa lọ́dọ̀ àwọn afọwọ́ ní rúkìá, ó dájú ká fi ọwọ́ méjèèjì sí etí bí mo ṣe ṣe yìí. Ìka àfábẹ̀lá méjèèjì ó fi sínú etí, àbí ìka àárín èyí tó bá ti rọ̀ ẹ́ lọ́rùn, ó fi sínú etí méjèèjì ló fi máa kà á. Ṣàkíyèsí nǹkan tí mo fẹ́ sọ yìí. Tó bá ń ka Kùránì nìkan láì fọwọ́ sétí, ó rí i pé ó máa kà á, ọkàn yẹn lè wà ń bẹ̀, ọkàn yẹn sì lè má sí mbẹ̀. Ó rí i pé ó máa kà á, yóò máa ní tààfíìr, yóò máa lápa lára ẹ̀, àmọ́ lápa náà ó lè má tó. Àmọ́ wọ́n fọwọ́ sétí, mo ṣe sọ ẹni sì fọwọ́ sétí, kó ka kò sí mẹ́ta, kó fọkàn sí i, ó rí i pé yóò ṣiṣẹ́ kan nù ara ẹ̀. Tó bá fọwọ́ méjì sétí tó kà á ní sí Allahu la ilaha illa huwa al-hayyul qayyum la ta'khudhuhu sinatun wa la nawm, ó rí i pé yóò ṣiṣẹ́ kan nù ara ẹ̀, yóò ṣiṣẹ́ kan nù ara náà. So yóò wọlé sí ẹ lára bó ṣe yẹ kó wọlé, yóò ṣiṣẹ́ kan nù ara náà, yóò sì jẹ́ nǹkan tí yóò tètè lápa, yóò tètè lápa. Ó dájú kéèyàn ó fi ọwọ́ sétí. Ọwọ́ yìí tí mò ń sọ yìí, torí pé rúkìá, gẹ́gẹ́ mo ṣe mọ́ ń sọ, mo sọ sẹ́yìn pé nǹkan tẹ́jìrìbà ni, nǹkan tí ká pè ní nǹkan téèyàn ti ń ṣe, téèyàn ti mọ, tí Ọlọ́run kan déédéé ń fa àwọn nǹkan kan mọ̀ yẹn. Ká sọ pé ẹni tó bá ti wà lẹ́nu ẹ̀ tí bá ń ṣe àwọn nǹkan míì wà tí ó mọ̀ mọ̀ láì kọ́, yóò mọ̀ déédéé mọ̀ pé nǹkan báyìí mọ̀ ṣe báyìí, nǹkan báyìí, láì jẹ́ pé ẹnìkan kọ́ ló fà á. Nígbà míì wà, àwọn nǹkan míì wà tá a máa ń kànú tíra tó yẹ pé wọ́n sọ pé bí àlùjànnú bá ṣe báyìí, ẹ̀ka kan báyìí fún, tó bá ṣe báyìí, ẹ̀ka kan báyìí fún. Lẹ́yìn tá a lè kà á mi báyìí, a máa kà á fún mi tí ò sì ní ṣe nǹkan tí wọ́n ní máa ṣe yẹn. Wọ́n torí pé kí ni? Torí pé àwọn tó kọ tíra púpọ̀, àwọn àlùjànnú láwọn ọ̀dọ̀ wa bí, àwọn àlùjànnú, ọ̀pọ̀lọpọ̀ àwọn àlùjànnú ọ̀dọ̀ wa bí kan ò gbọ́ láwá kan. Púpọ̀ àwọn àlùjànnú ọ̀dọ̀ wa wọn ò gbọ́ láwá, ó ti wọn ò gbọ́ láwá kan. So àmọ́ gbogbo nǹkan tá a bá ti kà fún àlùjànnú ọ̀dọ̀ wa bí, àníyàn tó o bá fi kà á ní òṣìṣẹ́ fún. Kò nídìí kó o máa wò pé nǹkan báyìí bá ń ṣe yàn, kí la lè kà fún yẹn? Nǹkan báyìí bá ń ṣe yàn, kí la lè kà? Sórí gbogbo àwọn àlùjànnú ọ̀dọ̀ wa bí, wọn ò gbọ́ lábá. Sórí àwọn àlùjànnú àwọn tí wọ́n kọ tírà yẹn, àwọn àlùjànnú bẹ́ẹ̀, àwọn Sùndíyà, Misra, kìnnì kan, Maghrib, Maroc, àwọn kan, àwọn àlùjànnú wọn tó wà ń bẹ̀, àwọn gbódè, tí ẹ bá ń ka nǹkan fún wọn, wọ́n ń gbọ́ nǹkan yẹn, yóò sì máa ní tààfin lára wọn. Ọlá pé wọ́n ń gbọ́, wọ́n sì mọ nǹkan tí ń sọ̀rọ̀ pẹ̀lú ìnira tí Al-Qur'ani máa ń kó bá àwọn ẹ̀mí burúkú. Àmọ́ àwọn ọ̀dọ́ wa ń bí àwọn àlùjànnú bí nǹkan ò gbọ́ nǹkan. So nǹkan tó ọ̀rọ̀ bá ti wá rí bẹ́ẹ̀, ṣé orí nǹkan tó yẹ kó o ṣe òun náà ni pé kàn bẹ̀ sí máa ka gbogbo nǹkan tó bá ti ń kà, níyàn tó bá fi ń kà, tó bá kà láníyàn kó o fẹ́ sun nǹkan jóná, wàláhì yóò rí i pé ẹ̀mí tí ń bẹ láyà yóò bẹ̀ sí kígbe iná, iná, iná. Gbogbo nǹkan tó bá ti ń kà náà, àníyàn tó bá ti fi ń kà, òun náà ni yóò ṣe fún bí idhnillahi ta'ala. So lórí bẹ́ẹ̀, nọ́mbà túláàsì kọ́ ni pé kó mọ pé àyàwó àyàwó, àmọ́ dáa kéèyàn mọ àwọn Kùránì, torí pé ó dáa jù téèyàn máa fẹ́ ṣe rúkìá, kó jẹ́ pé nínú kinní lèyàn ó ti máa báwọn náà ń pè orí lèyàn ó ti máa kà. Àyè gbé Kùránì dání. Bẹ́ẹ̀ bá gbé Kùránì dání, kì í ṣe kó léèwọ̀, àmọ́ kì í ní tààfin dáadáa. Kì í ṣe kó léèwọ̀, àmọ́ iṣẹ́ ọkàn kì í sí, ọkàn kì í ṣe nǹkan méjì. Ó máa fọkàn sí di nǹkan tó kà, ó tún máa fọkàn sí di ẹni tó ń ṣe fún. Ọkàn ò lè pa nǹkan méjì pọ̀ lásìkò kan náà. Tó bá rí bẹ́ẹ̀ yẹn, ó dáa jù pé gbogbo nǹkan téèyàn ó bá kà, téèyàn bá fẹ́ ṣe rúkìá, kó jẹ́ nǹkan tó wà lórí orí ni kéèyàn ó ti máa kà. Ìyẹn máa ń tètè ń lapa ju àwọn tí èèyàn bá gbé Kùránì dání tí èèyàn bá fi ń kà fún ẹni yẹn lọ, kó jẹ́ ilé yẹn ti máa kà. Àwọn àyà téèyàn bá ha, kùrìsíyù, kúlọ̀ ọ̀gbà kan fúlà kan bí nurse, àbáwọn àbí Suratul Fatiha, àwọn nǹkan yẹn náà téèyàn bá ha, ó tó láti lè fi ṣe kíni, ó tó láti lè fi ṣe rúkìá bí èèyàn bá fẹ́ ṣe. So lẹ́yìn yẹn, nínú lébi tí a fẹ́ lò, wọ́n dà pé a ti yanjú àwọn yẹn. Ṣé wàá rí nǹkan tó kàn? Òun ni nígbà fẹ́ bẹ̀rẹ̀ rúkìá pàpà. Tá a fẹ́ bẹ̀rẹ̀ rúkìá, á fi ọwọ́ sí iwájú ẹni tá a fẹ́ ṣe fún. Tó bá já wa náà ni, mo ti sọ lẹ́ẹ̀kan kó bá já wa náà ni, á fi ọwọ́ sí etí wa méjèèjì láfi máa kà, láfi máa kà. So á máa kà ìyẹn títí tí a fi parí.
Tó bá yá sí pé a fẹ́ ṣe fẹ́nìkan ni, a fi ọwọ́ síwájú orí ẹ̀ báyìí. Mo ṣe mú wájú mi dání báyìí, a fọwọ́ mú wájú orí ẹ̀ dání báyìí. Ó dá gbà míì kéèyàn tẹwọ́ mọ́bẹ̀ dáadáa, kí títẹ̀ náà kó le díẹ̀, kó le díẹ̀, torí pé àárín yẹn gbogbo nǹkan tí àjẹnú bá fẹ́ ṣe nínú ọpọlọ àbí nínú ọkàn ni máa ń gbà fi ṣe. So kéèyàn tẹ bẹ̀ dáadáa, kéèyàn tẹ mọ́ bẹ̀, kéèyàn tẹ ọmọ díẹ̀. Tó bá tẹwọ́ mọ́ díẹ̀ tó fi bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn àfáà onírókè, àwọn ló dáa jù kó jẹ́ dúró lèèyàn wà lèèyàn fi máa karókìá. Ó dáa jù kó jẹ́ dúró lèèyàn wà lèèyàn fi máa karókìá. Àmọ́ tó o bá jókòó àbó olóṣòkò láìfi, tó o bá jókòó àbó olóṣòkò láìfi, àmọ́ wọn ló dáa jù kó jẹ́ ìdúró òun lèèyàn wà téèyàn fi máa ka rúkìá fún ẹ tí yẹn bá fẹ́ kà fún. Sọ tábà wá ń ka rúkìá yẹn lọ, ó fọwọ́ diwájú orí ẹ̀ mú, ó diwájú ẹ̀ mú, ó dì í mú dáadáa ló fi bẹ̀rẹ̀ sí ka àwọn nǹkan tí ó fẹ́ kà yẹn. Gbogbo àwọn àyà tí a fi ń ṣe rúkìá púpọ̀ wa náà a súnmọ́ àwọn afa àwọn kọ àti àbáwá mọ̀ náà ni èyí tó tóbi jù, ká mọ̀ Suratul Fatiha, ká mọ̀ Kùrùsíyù, ká mọ̀ ìparí Suratul Baqara, amana Rasul bima unzila ilayhi min rabbi. Lẹ́yìn yẹn ká mọ̀ kúlọ̀ Allah, ká mọ̀ kúlọ̀ Falaki, ká sì mọ̀ kúlọ̀ Nabi Nas. Sẹ́rí mẹ́fẹ̀ẹ̀fà tí mo kà yẹn, ká rí i pé a mọ àwọn yùn. Èyí tá a bá ti mọ àwọn yùn tá a mọ̀ tanka lákàtúkà àti àwọn àtikárù mi tó kó àwọn olùkẹ́lẹ́ mẹ́tìlá ìta mọ́tò mi ṣe àmàkàlà, irú àwọn nǹkan yẹn nísìnyí tá a bá fẹ́ ṣe rúkìá fún yẹn, ọmọ tára ò yá tí ń bẹnu lé, kò ní ká pẹ́ nìkan, ká mú ọmọ náà láàárọ̀ láàárọ̀ ká máa kà á fún méje méje láàárọ̀ láàárọ̀, ká máa kà á sí, ká máa fọ́ ọmọ wájú ọmọ yẹn náà, ká máa kà kàkà sọ́ọ̀tì fatia méje fún kùrìsíwò méje, amánà méje, kúlọ̀lọ́ kúlọ̀lọ́ kúlọ̀ fúlà kúlọ̀ bí nọ́ọ̀sì, ká máa kà á sí méje méje, ká máa kà á sí létí. Á mọ̀ fọwọ́ náà di ọmọ náà mú, á sì máa kà á sí etí ọ̀tún. Etí ọ̀tún la máa ń kà sí. Ìgbà míì wà a máa ń kà sí etí òsì. Etí ọ̀tún la máa ń kà sí. Ìgbà míì wà a máa ń ṣe kíni, a máa ń kà sí etí òsì. So àmọ́ èyí tó dáa jù ni pé etí ọ̀tún. Tá a bá wá ka etí ọ̀tún délẹ̀, tá a bá rí làpá tá à ń fẹ́ lọ́dọ̀ àwọn afọ́ ní òkè, àwọn ló dáa jù kéèyàn bọ́ sí etí òsì náà kéèyàn kà á sì ní kígbe jù, tó ráwọn ẹlòmíì wọ́n máa ń kígbe sétí ẹni tí wọ́n ń ṣe rúkìá fún débi pé ẹ pa irúkà kò ní gbọ́ràn mọ́. Kì í ṣe bẹ́ẹ̀, igbe náà ò ní pọ̀ jù. Àsìkò tá a máa ń nídìí àti kígbe sókè òun nígbà tá a bá rí i pé nǹkan tá à ń kà náà ó ti ń ṣiṣẹ́ lára ẹ̀ńtọ̀n àárín la á nídìí àti kígbe díẹ̀. Inshallah ta'ala, lẹ́yìn ìgbà tí a bá padà wá, a máa tẹ̀síwájú. Wa sallallahu ala nabiyyina Muhammad.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillah walhamdulillah wassalatu wassalam ala habibihi Muhammadin rasulillah wa ala alihi wa sahbihi ahlillah wa ba'd. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Lẹ́yìn ọpẹ́ àti àsálà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa tí à ń bá bọ̀ nípa báwo ni a ṣe ń ṣe rúkìá. Gẹ́gẹ́ bí ibi tí a gbà lọ lẹ́ẹ̀kan, òun náà ni pé ó dáa jù kó jẹ́ pé ìdúró láwà láfi máa kà. A lè jókòó, a lè nóṣòkò láìfi. A fi ọwọ́ sí iwájú ẹni tá a fẹ́ ṣe rúkìá fún. Tó bá jẹ́ àwa náà la fẹ́ kà fúnra wa, a fi ọwọ́ ká wa méjèèjì sí etí. Mo sọ kíní kan jọ wò pé kó tó kan nǹkan tí mo fẹ́ sọ yìí, torí pé béèyàn bá ṣe tí ń ṣe nǹkan tí mo fẹ́ sọ yìí, tí ń ṣe bó ṣe wù kí àlùjànnú náà lágbára tó nú ara ẹ̀, kò ní ṣoṣù kan lẹ́nu ẹ̀, yóò ṣàfẹ́kù ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Mujarraba ni, kò ní ṣoṣù kan lẹ́nu ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run, yóò ṣàfẹ́kù ẹ̀ tá a bá lè ṣe. Kì í sì ṣe nǹkan tó nira. Ní ògbà tó o bá kásùbà tán láàárọ̀, má bínú pé mo yà ń bẹ̀ o, mo lè gbàgbé nítorí kò sí inú ọ̀nà tí mo ń gbà lọ. Ńgbà tó o bá kásùbà tán láàárọ̀, kí ọwọ́ méjèèjì ṣe tiwa yìí, máa ka idha zulzilatil ardu zilzalaha àti suratul buruj. Ká mi sọ was-samaa'i dhatil buruj wal yawmil maw'ud wa shahidin wa mashhud.
Máa ka Suratul Buruj, ká dílẹ̀ ní méje, kó ka idha zulzilatil ardu zilzalaha, ká ní òun náà, ká ní méje. Tó o bá ń ṣe bẹ́ẹ̀ lójoojúmọ́, mo ṣe àdéhùn fún ẹ, insha Allahu ta'ala, pẹ̀lú ìmánì àti ìgbàgbọ́ tí wọ́n ń bẹ lọ́wọ́ ẹ, nítorí pé àwọn nǹkan yẹn èèyàn máa ń lò ó nígbà tí ẹ bá ti ṣe rúkìá títí títí tí nǹkan yẹn ò fẹ́ gbọ́ ní máa tó nǹkan yìí, torí pé ó ṣe nǹkan àlùgbọ́n náà lágbára tó, tí ò bá kó ń bẹ̀ yóò parẹ́ mọ́ bẹ̀, tí ò bá kó ń bẹ̀ yóò parẹ́ mọ́ bẹ̀. Máa ṣe bẹ́ẹ̀ ní gbogbo àsùbá. Tó bá ṣe bẹ́ẹ̀, máa ṣe bẹ́ẹ̀ ní gbogbo àsùbá, máa ṣe ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, oṣù kan, kò ní ẹ́ lára gan. Kódà gbogbo tí o fẹ́ fi kà kò gba 30 minutes lọ́wọ́ ẹ̀. Fúnra ẹ̀ ní 30 minutes kò fi máa ṣe, kò tẹ́lẹ̀ gbá bẹ́ẹ̀, kò lè gbá bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀, kò lè gbá tó 30 minutes tó máa ka Suratul Buruj àti Ìzázù ẹ̀. Máa kà ní méje méje, Suratul Buruj méje, Ìzázù méje. Tó bá wọn, ò lè fi nǹkan kún, wọn lè má fi nǹkan kún. Máa ṣe bẹ́ẹ̀ ní ojoojúmọ́, ó rí pé ó lálàáfíà lórí gbogbo nǹkan tí ń ṣe. Àbáwọn nǹkan tí mo sọ síwájú tẹ́lẹ̀, máa ṣe. Tọ́ á fọwọ́ sí iwájú orí, ó ka àwọn nǹkan tí mo sọ yẹn. Ìyẹn ni pé ó ka èsùn, ó bẹ̀rẹ̀ àwọn nǹkan tó mọ̀, àwọn nǹkan tó mọ̀. Tó bá yẹ pé ó bá mọ gbogbo àwọn nǹkan tó mọ̀, torí pé àwọn àyà tá a fi ń ṣe rúkìá, àkọ́kọ́, lẹ́yìn tí ó pèrun sí tiẹ̀ ń tọ̀, ó pèrun sí etí ẹ̀. Lẹ́yìn tó bá pèrun, ó pè, ó pè, ó tún pè, ó lè pèrun yẹn méje, mẹ́jọ, mẹ́sàn-án, 10, ó lè pé kó pọ̀ gan. Ó pèrun yẹn sí tiẹ̀. Ó bá pèrun, ó ka Suratul Fatiha, ìbẹ̀rẹ̀ alifila Suratul Baqara ṣá, àwọn àyàtò rúkìá gbogbo àwọn afáàmọ̀ kásùmọ̀ àwọn ọkọ̀ àti àbámọ̀ náà ni irun pípé, Suratul Fatiha, Kùrìsíyù, amánà, kúlọ̀lọ́, kúlọ̀ ìfọlá, kúlọ̀ ìbìnẹ́sà, àwọn nǹkan tí mo kà yẹn, kárí pé àwọn eléyẹn àmọ́ àwọn eléyẹn. Tó bá ti ń kà sí ti ara ẹ̀, àbó ń kà fún yẹn, ó rí i pé insha Allahu ta'ala ẹ̀ńtọ̀n yóò ní àlàáfíà. Bó ṣe wù kí nǹkan náà kó pẹ́ tó, máa kà á sétí fún, máa kà á sómi kó máa mú kó máa fi wẹ̀, máa kà á sétí fún, kó máa kà á sómi kó máa mú kó máa fi wẹ̀, pẹ̀lú ìyọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run insha Allahu ta'ala, lórí ìgbàgbọ́ tó bá dì mú tí mo tì síwájú àti lórí ìsúnmọ́ Ọlọ́run pẹ̀lú gbogbo àǹkan tá a kà síwájú yẹn, pẹ̀lú àṣẹ Ọlọ́run, ó rí i pé gbogbo àwọn nǹkan yìí yóò sì máa yanjú nírọ̀rùn tó ní ní ìdààmú kankan láti máa sákàkì. Lẹ́yìn yẹn, tó bá bẹ̀rẹ̀ sí kà, tó bẹ̀ sí kà, ó bẹ̀ sí kà sétí ọ̀tún, tó bá ń kà fún, tó bá ń kà, ibi tó ń kà lọ yẹn, ó máa ṣàkíyèsí báwo ni nǹkan yẹn ṣe ń ṣe lára ẹni tó ń kà fún. Bó fẹ́ bí àwọn àfáà míì, wọ́n fàyè gba nǹkan tá à ń pè ní alikashfu. Ìyẹn ni pé bá irú àlìjẹ̀nú wo ní ń dá yẹn láàmú, báwo lèèyàn ṣe lè dá a mọ̀? Torí àwọn àlìjẹ̀nú tá a kà ní ìparí tá a pa lẹ́ẹ̀kan, bí àlìjẹ̀nú ṣe máa ń dá yẹn láàmú, àwọn àlìjẹ̀nú tá a kà yẹn, gbogbo wọn ló ní àpẹẹrẹ tá a fi mọ̀ pé eléyìí ni, eléyìí ni. Lápèjúwe, nínú àwọn ọ̀nà tí àwọn àfáà máa ń lò, òun náà lọ́nà ìbéèrè. Aláwo ló máa ń lá, bó ló máa ń súngbà, torí ẹni tálìjẹ̀nú yóò máa lá afẹ́ díjú làfẹ́ lálà, afẹ́ díjú ni. Tó bá díjú báyìí, yóò máa lálà àwọn àlá burúkú, òun wẹ̀ nú omi, òun já síbi kan, òun sáré nú igbó, òun gòkè, ẹranko kan lé òun gbogbo. Torí gbogbo yẹn, téèyàn bá ti ń lálàá bẹ́ẹ̀, àjẹnú wà ń bẹ̀ ni ò ti ń dà ẹ́ láàmú. Ìgbà míì wà téèyàn bá ń lálàá ń pé ẹranko ń léhùn, tó bá já sí pé ẹranko náà kò tí ń máa ń lé lẹ́nu oorun, àmọ́ ẹranko náà kò bú jẹ, àbí ẹranko náà kò fara kàn án. Ṣé ní tẹ́ranko náà bá ti lè fara kàn ẹ́, tó o bá ti lálàá pé o rẹ́ranko kan, ó fara kàn ẹ́, àbó rìn kọjá lérí ẹsẹ̀, àbó ṣe kíní kan, mọ́ pálíjẹ́nu ti wà lára ẹ̀. Àmọ́ tó bá já sí pé ó ń lé ẹni, mọ̀ pé wọ́n ṣàṣàsí kan fún ẹ, àṣàsí yẹn ò tí ì wọlé sí ẹ lára, àmọ́ àṣàsí náà ń wọ̀nà àti wọlé. Ẹ̀yẹn pé ń lé ẹranko yẹn ń lé ẹ lẹ́nu, ó lè jẹ́ jò, ó lè jájá, ó lè jẹ́ kíní kan. Àwọn afáà fún kíní yẹn lórí oríṣiríṣi ọ̀tọ̀. Ó bá jẹ́ ajá dúdú ni, ó bá jẹ́ pupa ni, ó bá jẹ́ kíní kan, wọ́n fún un ní túmọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Ó bá jẹ́ dúdú ni, ó bá jẹ́ kíní kan, ó bá yẹ sọ ṣá gbogbo ẹ̀ ṣá kókó tó ń kórí ajá sá ń lé ẹ, àbí ejò ń lé ẹ, àbí nǹkan ń lé ẹ lẹ́nu, àbí ẹranko nílẹ̀, màálù lórí nílé ẹ, ràkúnmí ní kankan, ó sáà ní nǹkan lé ẹ. Sọ àbó rí pé ó wà lórí àìtàn kan, òun wẹ̀ nínú omi, òun fò lójú ayé, gbogbo ẹni tí lára kó òun fò lójú ayé, àbó òun gùgì, àbó òun bẹ́ lórí igi. Torí gbogbo àwọn nǹkan yẹn, àlùjànnú ti wà lára. Ó bá yẹ pé ó ti fara kàn ẹ́, ó wà lára. Àmọ́ bá yẹ pé ńlẹ̀ ẹ kò tí ì bá mọ̀ pé àṣàsí kan wà tí wọ́n sà tí kò tí ì wọlé sí ẹ lára, àmọ́ ń wọ̀nà àti wọlé, ó yẹ kó bẹ̀ sí palẹ̀ mọ́ ibẹ̀ yẹn, kó mọ́ tura lẹ̀, tó bá tura lẹ̀, nǹkan wọlé sí ẹ lára. Ṣé wàá rí gbogbo èyí tí mò ń sọ wá láti ẹ̀kan? Àáfàá mi mọ̀ mọ̀ láti ọ̀nà ìbéèrè kí làlá tó ńlá, Bó o ní ṣe é gbà tó látara àlá tí máa ń lá yẹn, bó o ní máa ń ṣe é gbà, ṣé ó máa ń nídìí kó wọ ká? Tó bá wọ ká, ṣé máa ń wọ̀n ẹ́ kó jáde? Ṣé máa ń wọ̀n ẹ́ wẹ̀? Tó bá wẹ̀ tán, báwo ni máa ń ṣe é gbà? Ṣé máa ń wọ̀n ẹ́ kó nura? Ṣé kò wọ̀n ẹ́ kó nura? Gbogbo àwọn nǹkan ẹ̀, ìbéèrè wọn ẹ̀ téèyàn máa ń bẹ̀ yẹn, ó fi mọ irú pé irú àlùjànnú wo ní ń dà á láàmú àti pé bóun ló ṣe jẹ́. So látara béèrè ńgbà mi, èèyàn máa ń mọ irú nǹkan tí ń ṣẹlẹ̀ síyàn. Àti tó bá ti wá mọ̀, o lè má dààmú púpọ̀, tọ́lọ́run ó sì fún ẹ lọ́nà àbáyọ lórí nǹkan tí o fẹ́ ṣe. Lọ́gbà míì, àwọn afáà mi máa ń ṣe káṣù gbọ̀nà kíni, gbọ̀nà pé kéèyàn ó dijú kan. Ìyẹn nísìn, mo sọ lẹ́ẹ̀kan, wọn ní gbogbo nǹkan tá à ń pè ní rúkìá, wàláì tẹ́jìrìbà ni, wàláì tẹ́jìrìbà ni. Níbi pé ẹni tí a fẹ́ ẹni tára ò yá lápèjúwe, tó bá ṣe báyìí, ẹni ní kó fọwọ́ ọ̀tún kó fi bo ojú ọ̀tún, ó ṣe báyìí. Ó lè ní kó fọwọ́ ọ̀tún kó fi bo ojú ọ̀tún, kó máa fi òsì yìí kó fi máa wò ẹ́. Tó bá fi ojú òsì tí bá fi ń wò ẹ́, ìwọ máa wá kàǹkàn. Ó lè máa ka kùrìsíù, ó lè ka àwọn àyàtul adhab ṣá, ó lè ka kùrìsíù, ó lè ka kúlọ̀ Allah, ó lè ka kúlọ̀ ó lè ka kúlọ̀ ọ̀làbí náà, ó lè ka suratul buruj, ó lè ka ìzázúlé, ó lè ka àwọn nǹkan míì ṣá. Tó ó máa ka. Ṣé tó bá ń kà tó fọ ní kó fọwọ́ ọ̀tún kó fi bojú ọ̀tún, kó máa fòsì yẹn wọ̀ ẹ́, ó máa wo ẹhẹjú ọ̀tún náà, ẹhẹjú òsì náà, ó máa wò ló fi máa kà kàn òun náà, ó máa wò ẹjọ́ máa wòra yín báyìí ló fi máa kà. Tó bá jẹ́ àǹjẹ̀nú wà lára ẹ̀ lóòótọ́, tó bá àǹjẹ̀nú mi wà, ojú òsì náà fi máa wòran fún. Tó bá jẹ́ àǹjẹ̀nú wà lára ẹ̀ lóòótọ́, àkọ́kọ́ ó ṣàkíyèsí àwọn nǹkan wọ̀nyí lásìkò tó ń kà fún yẹn. Ó rí i pé nínú kí ara ẹni tọ̀hún bẹ̀rẹ̀ sí gbọ̀n, àbí nínú kí báwọn náà ń pè, nínú kórí ó bẹ̀rẹ̀ sí fọ́, nínú kí kó ṣanjé lójú ẹ̀ kó máa rí ẹni rí i pé àbí wọ́kọ́, nínú kí ẹyẹjú ẹ̀ kó máa yí bòròbò, àbí kójú ẹ̀ kó bẹ̀rẹ̀ sí gbọ̀n, àbí nínú kí mímí ẹ̀ kó má tolẹ̀ mọ́, nínú kí mímí ẹ̀ kó má tolẹ̀, àbí nínú kára ẹ̀ bẹ̀rẹ̀ sí gbóná, àbí gbà míì omi lè bẹ̀ sí jáde lójú ẹ̀, ó lè bẹ̀ sí sunkún. So àwọn nǹkan bẹ́ẹ̀ tó bá wá kà á kà á títí bẹ́ẹ̀ tó lójú ló fọwọ́ bójú ọ̀tún ló kà á fún ló sì ló rí nǹkan kan ní òrà pẹ̀rẹ̀ kan, sọ fún pé kó ṣèǹjì ọwọ́ náà, kó fi ọwọ́ sí kó fi bo ojú òsì báyìí, kó máa wá fi ojú ọ̀tún kó fi máa ṣe kíni, kó máa fi ọwọ́ sí kó fi bo ojú òsì, kó máa fi ojú ọ̀tún kó fi máa wọ̀ ẹ́, kẹjọ máa wúra yín, kó tuntun kà bẹ́ẹ̀. Ó rí i pé nǹkan kan ó ṣẹlẹ̀. Tí nǹkan kan ò bá wá ṣẹlẹ̀ ńbẹ̀, mọ̀ pé ìran mẹ́rin ló lè fà á. Àkọ́kọ́, nínú kó jẹ́ pé ìwọ tó ń ṣe nǹkan fún, nínú kí ìgbàgbọ́ ẹ̀ kó dàbí kó ní pírọ́blẹ̀mù kan, àbí nǹkan kan kó wà níbi tẹ́ ẹ ṣe, bóyá àwọn nǹkan àwọn òfin tá a ti síwájú yẹn ẹ pé òfin náà. Ẹlẹ́ẹ̀kejì, bóyá àwọn òfin tá a ti síwájú ẹ pé. Ẹlẹ́ẹ̀kejì, kó jẹ́ pé bóyá àlìjẹ̀nu tí ń bẹ lára ẹ̀ tọ̀yáàrù ni, àlìjẹ̀nu tí ń jáde tí ń padà wá ni, ó ti jáde ìgbà tó rí i pé wọ́n fẹ́ mú wádọ̀ ẹ̀ kó ṣe rúkìá fún, ó ti kó mbẹ̀, ìwọ ò ní rí nǹkan kan tẹ́ bá tó bá kó mbẹ̀, nǹkan yẹn ó tún bẹ̀rẹ̀ fún. So ẹlẹ́ẹ̀kẹta, ó ní kó jẹ́ pé àlìjẹ̀nu àwọn tọ̀wáfù ní àbí àwọn àlìjẹ̀nu tó yẹ pé wọ́n fi ṣọ́ síhìrù, nǹkan ṣe ń tọ̀hún, àmọ́ àlìjẹ̀nu yẹn ò sí lára ẹ̀, ó wà ń di nǹkan tí wọ́n dè ní ṣọ́, ibẹ̀ ló wà. So lẹ́yìn yẹn, àmọ́ àwọn eléyẹn, ọwọ́ ẹ lè gbọ̀n, ojú ẹ lè gbọ̀n. Lẹ́yìn yẹn, bóyá kó jẹ́ pé ẹni tí ẹ gbé wá gangan fúnra ẹ̀, òun náà ní mùsùlùmí, àbóyá ó de nǹkan mọ́ra àbí àwọn nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ ṣá. Ẹ sá pé inú àwọn pé ẹ pé òfin tó ṣíwájú yẹn náà. Táwọn eléyẹn bá wà ń bẹ̀, kò ní má ṣàkíyèsí. Lẹ́yìn yẹn, ó ṣàkíyèsí nǹkan ṣá ni. Wàláì púpọ̀ lèèyàn ti fọ̀nà yẹn ṣe rúkìá fún, tọ́lọ́run sì fún lálàáfíà. Tó bá ṣe bẹ́ẹ̀, ó lè tara bẹ́ẹ̀ kó tẹ̀ má dààmú, tọ́lọ́run ó sì ṣe nǹkan tó fẹ́ ṣe nírọ̀rùn bí idhnillahi ta'ala. Tọ́ lẹ́yìn yẹn, àwọn afáà mi àmọ́ ṣe alikashu pé kí ni ṣẹlẹ̀ sí yàn, irú àlìjẹ̀nu wo ni, gbọ̀nà pé ṣíṣe rúkìá fún gẹ́gẹ́ bí nǹkan tí à ń bá lọ nísìn. Ọ̀nà tá à ń bá lọ yìí nísìn, òun náà ni ọ̀nà pé ó bẹ̀ sí ka àwọn nǹkan tí tá a délẹ̀ kan, òun ni ó bẹ̀ sí ka àwọn nǹkan tí a ní kó ka yẹn, ó bẹ̀ sí ka fún, tó máa ka fún, ó máa ka fún, ó máa ka fún. Sórí ibi tó ń ka lọ yẹn, lára kó ń ka, oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀ láwùjọ yẹn. Ó lè bẹ̀ sí kà kó bẹ̀ sí kígbe, ó lè bẹ̀ sí kà kó bẹ̀ sí jàǹpátá kó ní kẹ́ fòun lẹ̀, ó lè bẹ̀ sí kà kó bẹ̀ sí bú ẹ. Kọ́dà àmọ́ ń ka rúkìá lọ́ngbà míì, tẹ́ni tẹ́yìn ṣe rúkìá fòun náà ó mọ̀ báyìí ká, má dàá lóhùn. Àlìjẹ̀nu máa ń ṣe bẹ́ẹ̀, yóò mọ̀ báyìí ká. Nítorí kíni? Nítorí àti fi jẹ́ kó mọ̀ pé à kò á nìyẹn ò ṣe nǹkan fún òun náà mọ̀.
Olùwọ́ lè mọ rò pé tó ń ṣe rúkìá fún ló mọ̀ ní bá ẹ̀ka, má dàá lóhùn. Ìwọ mọ̀ nǹkan tó ń kà lọ. Ó lè mọ sọ̀rọ̀ ẹ̀rín, ó lè jásìkò yẹn lẹ́ni tó ń ṣe rúkìá yóò mọ dọ̀rọ̀ kan lẹ̀, yóò mọ sọ̀rọ̀, má dàá lóhùn, mọ bá nǹkan tó ń bá lọ. Ìgbà míì ó lè bẹ̀ sí ka rúkìá fún yàn kó bẹ̀rẹ̀ sí pọ̀fọ̀, má sọ sí tiẹ̀. So oríṣiríṣi nǹkan ni ó lè bẹ̀ sí ṣẹlẹ̀. Ìgbà míì wà, ó lè bẹ̀ sí sọ pé àníṣù níṣù òun ní nǹkan tóun fẹ́ sọ, má dàá lóhùn. Ó lè lóhùn fẹ́ mú mi, má dàá lóhùn. Ẹni tó ń ṣe rúkìá fún lè máa ní àyè bí ń pa mí, mo fẹ́ jẹun náà, má dàá lóhùn. Ó lè ní mo fẹ́ mú mi náà, má dàá lóhùn. So gbogbo àwọn nǹkan yẹn, iṣẹ́ àlìjẹ̀nu ni. Iṣẹ́ àlìjẹ̀nu, mo fẹ́ mú mi náà, mo fẹ́ jẹun náà, ebi ń pa mí, mo fẹ́ ṣe kíni, gbogbo àwọn nǹkan yẹn pátápátá iṣẹ́ kíni, iṣẹ́ àlìjẹ̀nu ni, má dàá lóhùn. Iṣẹ́ tí nǹkan tí wọ́n ń kà yẹn, òun ni kó o máa kà lọ. Àyàfi tígbe náà bá pọ̀ débi pé wọ́n tún sọ pé àkó igbe náà pọ̀ débi pé ó rí pé bọ̀, o lè wá dá lóhùn pé kí ni ìwọ ta ni, kí lorúkọ ẹ, kí ni kankan, o lè wá sọ sí yẹn. Àmọ́ lẹ́yìn yẹn, má dá lóhùn mọ́ bá, nítorí pé kábàlì jẹun rojọ́ yẹn kò ní bùkátà kan tá a fẹ́ gbà mẹ́. Kókó ni pé nǹkan tí ń ṣe ni yẹn kó ṣe kí ni, kó fi lẹ̀. Àmọ́ ẹ bá rojọ́ kíní kan, ta ni ẹ, bolo gbà wá, kí ló ṣe fún, kí ni ṣe, kí ló yàgbẹ́, kí ló tọ̀ ẹ, gbogbo yẹn a ní bùkátà sí. Tó ṣe kókó ni pé àárẹ̀ tí ń ṣe nìyẹn, bóò ni yóò ṣe fi ẹnìyẹn lẹ̀. Ìyẹn nìkan tí ó pàtàkì ní ọ̀dọ̀ wa. Sọ̀ṣẹ́ wá rí láàrin ìgbà tí a bá wá ń bá rúkìá ẹ lọ, tá a kà fún, a kà fún, a kà fún, a kà fún, tá a bá lé alẹ́ wá kà á délẹ̀, ká má ra pẹ̀rẹ̀ kankan mọ́ wáyé bẹ́ẹ̀. Ó kà á délẹ̀, ò ní ra pẹ̀rẹ̀ kan, àti káṣù àti gbogbo ẹ̀, ò ní ra pẹ̀rẹ̀ kan. Ó ní sùúrù bíi wákàtí kan, ó tuntun kà. Tó bá tún ṣe kí náà tó ra pẹ̀rẹ̀, tún ní sùúrù bíi wákàtí kan, tuntun kà. Àbí kó ṣẹ́ǹjì etí tó ń kà sí tẹ́lẹ̀ bọ́ sí etí mi, tuntun kà. Tó bá ṣe bẹ́ẹ̀ bí ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin ló gbọ́ kankan, fi ẹni yẹn lẹ̀ kó máa lọ. Ó bá dijọ́ kejì, tuntun ṣe bẹ́ẹ̀. Ó bá dijọ́ kẹta, tuntun ṣe bẹ́ẹ̀. Sùúrù ni. Jọ́ kejì, jọ́ kẹta, tún ṣe bẹ́ẹ̀. Tó bá ṣe bẹ́ẹ̀ títí, ó rí i pé ó padà wá gbọ́ nǹkan. Tó bá wá gbọ́ nǹkan náà ni, ó rí i pé nǹkan tí ń ṣe nìyẹn kò ní ṣe mọ́. Nínú kó gbọ́ nǹkan, nínú kó kí àlùjànnú bẹ́ẹ̀ kó kígbe, àbí kí nǹkan tí ń ṣe nìyẹn kó má ṣe kíni, kó má ṣe mọ́. Àmọ́ ń pé yóò lọ bẹ́ẹ̀ lásán, Ọlọ́run kì í ṣe bẹ́ẹ̀. Ṣé wá rí lẹ́nu gbàgbà míì tá a bá ń ṣe lọ, ó lè ṣe títí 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 tí kó o má láǹfààní, bóyá kó tẹ̀ má ra pẹ̀rẹ̀ kan, nǹkan yẹn sì ń tààmú lu ẹ̀ lọ. A máa ń bẹ̀rẹ̀ sí ṣe kíni, ó bẹ̀rẹ̀ sí ṣe àdúrà. Àdúrà náà ni pé ó máa yan náfìlà nítorí ẹni yẹn, ó máa ṣàdúrà nítorí ẹni yẹn, ó máa wá sọ fọ́lọ́run pé Ọlọ́run kó fi nǹkan tí ń ṣe ẹni yẹn kó fi hàn ẹ́. Nǹkan tí ń ṣe lágbájá yẹn, Ọlọ́run fi hàn mí, mo fẹ́ mọ kí ni ń ṣe lágbájá. Ó bá fẹ́ sùn, máa yan náfìlà méjì, yan náfìlà, bọ́lọ́run sọ̀rọ̀ pé Ọlọ́run, mo fẹ́ mọ kí ni ń ṣe lágbájá, mo fẹ́ mọ irú bí táàrẹ̀ náà wà, mo fẹ́ mọ pírọ́blẹ̀mù tó ní, mo fẹ́ mọ ibi tí wọ́n dè é mọ́, mo fẹ́ mọ pírọ́blẹ̀mù, Ọlọ́run lè fi hàn ẹ́. Máa ṣe àdúrà bẹ́ẹ̀, kó máa ṣe àdúrà bẹ́ẹ̀, kó máa ṣe àdúrà bẹ́ẹ̀. Pẹ̀lú àsìkò díẹ̀, Ọlọ́run lè padà fi nǹkan tí ń ṣe nìyẹn kó fi hàn léyìí tó ní nàjà tó padà ṣàṣeyọrí lára àárẹ̀ tí ń bẹ lára ẹni yẹn. Àrùkíyà ṣẹ̀rí'íyà, gbogbo wa la lè ṣe, mo ṣe sọ. Fọwọ́ sí tí ó bá jù wọ́n náà ló fẹ́ kà. Àwọn nǹkan tó bá mọ̀ mọ̀ ká. Àwọn nǹkan tí mo sì síwájú yẹn, gbìyànjú àti lè máa ṣe. Gbogbo àárẹ̀ tó ń kó wà lára ẹ̀, pẹ̀lú àṣẹ Ọlọ́run yóò kó mẹ́. Lẹ́yìn yẹn, ó wá di pé bóyá o ò láǹfààní, bóyá ẹnìkan náà ló fẹ́ kà fún, kó bá jóbìnrin ni, àgbogbo àwọn òfin tó wà ń bẹ̀ mo ti kà fún alẹ́ kan. Lẹ́yìn yẹn, ńgbà tá a bá fẹ́ kà fóbìnrin, ká wà ń dúró, kò sí nídìí ká kà sí létí. Kò nídìí ká ṣe kíni, kò nídìí ká kà sí létí. Kí àwọn èèyàn ẹ̀ méjì mẹ́ta kan wà bẹ́ẹ̀, àwọn tó sì yẹ kó wà pẹ̀lú wa, mo ṣàlàyé gbogbo eléyẹn lẹ́ẹ̀kan. Ó dáa jù kó jẹ́ inú eré láti máa kà tá a ní kà nínú Alukur'an. Tá a bá wá ní bùkátà àti kà kankan nínú Alukur'an, kò ṣe kíni, gbogbo àwọn eléyìí kò láìfi. Á kà bẹ́ẹ̀ títí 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 tí ìwọ tó bá ẹ̀ṣẹ̀ bá lójijì, tálíjẹ̀nu bá bẹ̀rẹ̀ sí kígbe kíní kan, má dá lóhùn. Nǹkan tí wọ́n ń ṣe yẹn, òun ni kò máa ṣe kíni, òun ni kò máa ṣe. Ìwọ tó bá bá lójijì, tó bá wò pé ẹ́ wọ́n ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kan, torí pé jọ́ tí èèyàn bá kọ́kọ́ ṣe rúkìá, tálíjẹ̀nu bá kígbe, ẹ̀rù máa ń bá yàn. Ìjọ́ tó èèyàn bá ṣe rúkìá, tálíjẹ̀nu bá sọ̀rọ̀, máa ń fẹ́ lé èèyàn sá, má sá. Nítorí pé kíni? Nítorí pé ṣé ẹ rí àwọn àlìjẹ̀nu ṣì tá a sọ lẹ́ẹ̀kan ni, àwọn nǹkan bẹ́ẹ̀, àwọn tá a pè ní tọ̀yára, àwọn tí máa ń fò yẹn, àwọn máa ń sábà, ẹni tí ò bá jẹ́ títí ń ṣe rúkìá tó ti pẹ́ gan, tó ti pẹ́ lẹ́nu ẹ̀, ìgbà míì yóò máa lọ bòmíì, yóò máa ṣe títí títí kò ní lójú tó ẹ̀, nítorí pé wọ́n ní àfàtẹ́ bá wá kí náà máa ń sàn, tẹ́ ẹ bá lọ tán ní tó máa ń bẹ̀rẹ̀.
Tó bá rí bẹ́ẹ̀ yẹn, má dágbére fún wọn kó o tó lọ bẹ̀. Àárẹ̀ bá ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, mọ̀ pé àṣàsí àbí jínù tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àsìkò tí wọ́n sì máa ń lò yẹn, òun ni àsìkò tí wọ́n máa ń lo àwọn jínù tọ̀yà rẹ̀. Òun ni ẹ bá gbọ́ pé bàbá kan gbóná, tó bá ṣàṣìyàn kí náà ò lẹ́rọ̀. Nǹkan náà máa ń sábà sọ pé kò lẹ́rọ̀ yẹn, àwọn náà máa ń lo àwọn nǹkan yẹn fún, nítorí pé àwọn àlìjẹ̀nú yẹn, wọ́n mọ̀ pé ẹ ní bá wọn bẹ̀. Tán bá mọ̀ báyìí, wọ́n mọ̀ fòkó mẹ́. Wọ́n bá dé, ẹ bá lọ tán, wọ́n tún máa pa síbẹ̀. Tó bá rí bẹ́ẹ̀ yẹn, àsìkò tó bá fẹ́ ṣe rúkìá fẹ́ nìyẹn, má dágbére, má sọ fún wọn pé ó ń bọ̀, má sọ fún wọn pé ó jìgìnì, má sọ fún wọn pé ó ń bọ̀. Kankan rí ẹ lójijì ni. Tó bá ìwọ bá sì kù díẹ̀ kó débẹ̀, bóyá tí ń kú bíi mẹ́tì mélòó kan kó délé wọn, gbìyànjú kó ka kùsíù méjì mẹ́ta lánìyàn pé àlìjẹ̀nu tí ń bẹ lára ẹni yẹn o, kó má lè jáde, kọ́lọ́n bá ẹ dé mọ́lẹ̀ kó dé bá bẹ̀. Ìgbogbo ọjọ́ tó bá ti pè wọ́n pé mò ń bọ̀, ò ní dé bá. Má pè wọ́n pò ń bọ̀, já lọ bá wọn lójijì. Lágbájá ńkọ́, ẹyẹ mú wá bí bẹ́ẹ̀ sì ṣe rúkìá fún. Tó bá sì dàbẹ́, ó bá kù díẹ̀ kó débẹ̀, ka nǹkan mélòó kan láti lè fi jẹ́ pé àlìjẹ̀nu tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kọ́lọ́n bá ẹ mú dúró, kó fi ṣe kíni, kó fi dé bá ń bẹ̀. Ìyẹn bẹ́ẹ̀. Ìgbà míì náà sì wà tó já sí pé bí bá ń lọ bẹ́ẹ̀, yóò máa lọ, yóò máa padà. Bí bóyá àárẹ̀ tí bá ń ṣe nìyẹn, mẹ́tàlá ní ó lè jẹ́ pé àárẹ̀ yẹn máa fi ilẹ̀ láwọn àsìkò kan, máa ń padà wá. Tó o bá fẹ́ ṣe rúkìá fún ẹni tó yẹ pé àárẹ̀ yẹn, bóyá gbà míì bí ọ̀sẹ̀ kan ó lè má ṣe, bí ọ̀sẹ̀ kan ó lè tún ṣe, gbà míì ó lè bí oṣù 3 ó lè lálàáfíà, ó lè yá bí oṣù kan, òkè náà ó sì dé sí i. Àsìkò tí kí náà bá dé sí i, àsìkò yẹn ni kò ṣe rúkìá fún. Má ṣe rúkìá fún láwọn àsìkò tí máa ń lálàáfíà. Àwọn àsìkò tó yẹ pé kí náà kọlù yẹn, àwọn àsìkò yẹn ni kò ṣe kí ni, kò ṣe rúkìá fún. Tó bá ṣe rúkìá fún láwọn àsìkò yẹn, kàlàsì ó rí i pé ó bá nǹkan tí ń ṣe. Lẹ́yìn bẹ́ẹ̀, àwọn àsìkò títún máa ń fi ilẹ̀ náà, tún ṣe rúkìá fún láwọn àsìkò yẹn náà. Tá a bá parí ìjókòó rúkìá tí àlìjẹ̀nu, bóyá ó ṣe kó padà àlìjẹ̀nu, kó máa béèrè pé bó mo fẹ́ gbà jáde, mọ̀ bí mo ṣe fẹ́ jáde, kíní kan, gbogbo àwọn nǹkan yẹn, ọ̀rọ̀ tó gùn ni, ọ̀rọ̀ tó gùn ni. So irú àwọn eléyẹn, tó bá ti bẹ̀rẹ̀ sọ pé mo fẹ́ jáde, bó ní kí n gbà jáde, ibi tó gbà wọlé náà ni kó gbà jáde, kó má gbà ó bá kan ní ń gbójú ń gba kíní kan, gbogbo àwọn nǹkan yẹn, àwọn ọ̀rọ̀ kan tí èèyàn tètè sọ sí tó bẹ́ẹ̀ kan ní, nítorí pé ìyẹn gangan kọ́ là ń bá lọ di kíni, là ń bá lọ di rúkìá. Yìí tá à ń bá lọ di rúkìá ni pé báwo ni nǹkan tí ń ṣe èèyàn yóò ṣe kó lára ẹ̀, nǹkan tí à ń bá lọ bẹ̀rẹ̀. Sọtọ́ ọba ti wá rí bẹ́ẹ̀, òun ni pé tí a bá parí gbogbo àwọn nǹkan tí a fẹ́ ṣe, tá a parí rúkìá, tá a rí pé nǹkan yẹn fẹ́ nìyẹn lẹ̀, tá a rí pé àlàáfíà dé, lẹ́yìn ọ̀sẹ̀ kan, á tún padà wá tún rúkìá ṣe fún. Tá a bá gbọ́n kankan, lẹ́yìn ọ̀sẹ̀ 2, á tún padà wá. Lẹ́yìn oṣù kan, èèyàn tún padà lọ. Lẹ́yìn oṣù 3, ẹ̀ńtọ́ wọn tún padà lọ. Lẹ́yìn oṣù 6, bọ́lọ̀ bá ní ká mọ̀ kú láyé, ó tún padà lọ. Lẹ́yìn ọdún kan, ó tún padà lọ. Ó ṣe bẹ́ẹ̀, ó ní mùtábà fún ẹni tí ó ti lálàáfíà yẹn ni pé ó máa tẹ, ó máa mójútó ẹni tó ti lálàáfíà yẹn títí títí fúngbà pípẹ́. Bẹ́ẹ̀ sì ni bálìjẹ̀nu bá jáde lára yẹn, èèyàn máa ń nànà lára. Ẹni tí àlìjẹ̀nu bá jáde lára ẹ̀, ẹni tí a ṣe rúkìá tó lálàáfíà, tó ṣe rúkìá fún, yálà ó ṣe fúnra ẹ̀ ni, yálà ó ṣe fún yàn, gbogbo àwọn kan tá a ní kó kà ẹ́ ló kà á títí tí ló ń ṣe bẹ́ẹ̀ tí Ọlọ́run padà fẹ́ ni ẹ̀ lálàáfíà. Láyà ó ṣe fún yàn, yálà ó ṣe fún yàn ni, ó láǹfààní àti ṣàwọn nǹkan tí mo fẹ́ kà yìí. Gbogbo nǹkan tó bá ti ń lò gẹ́gẹ́ bí ìpara, ó dáa kí mùsùlùmí, gbogbo nǹkan tó bá ń lò gẹ́gẹ́ bí ìpara, gbogbo ìpara tó nílé tó ń lò, ó dáa kí ká máa ka kankan sínú ẹ̀. Tó bá lọ ra para tó ń lò, kọ́sà kì í ṣàìṣe àwọn kó má jẹ́ àwọn para tí gbọ́, kọ́sà jẹ́ para tó ń lò láwọn nǹkan náà, ó lè jóòrì, ó lè jẹ́ nǹkan, gbogbo nǹkan tó bá ti ń lò tó fi ń para, tí mùsùlùmí bá rà, ó dáa kí mùsùlùmí ó kà nǹkan sí láwọn nǹkan tí ó jẹ́ àwọn àyàtul adab, léyìí tí ó mọ tí ó jọ kó nira bá lè jẹun tí bá ń bẹ lára. Bó bá rà para, ka kùsíwù sínú ẹ̀, ka suratul Fatiha, ka àwọn nǹkan tó bá ti mọ̀ ká sínú ẹ̀. Tó bá lò yẹn tán, tó bá tó rà míì, tún ká sínú ẹ̀. Bó bá lò yẹn tán, tó bá rà míì, ká sínú ẹ̀. Gbogbo àwọn nǹkan yẹn yóò máa jẹ́ ìdá, yóò máa jẹ́ àlàáfíà fún àwọn ẹ̀mí burúkú tí bá ń bẹ lára ẹ̀. Ìwọ kàn rí i pé nǹkan ó máa ṣe ni, ó ní mọ̀ nǹkan tí ń ṣe, ó ní mọ̀ bí ṣe ń ṣe gbogbo ìgbà tí ó. Àmọ́ o sórí bá a ṣe sọ yẹn, yóò máa nira láti ṣe fẹ́ni tára ò bá yá. Kì í ṣe pé ara ò yá pé ó dùbúlẹ̀ ara ò, ẹni tá àlùjànnú ń bẹ lára ẹ̀ wàláhì yóò nira fún láti ṣe. Kọ́dà gbogbo ẹni tí mo ní ká máa kà sílẹ̀ kan, yóò nira fún láti ṣe, yóò nira fún láti ṣe. Ó wá ṣe kárẹ́ ni bí ní léèrè pé tó bá jẹ́ mi náà mò ń kà fúnra mi, tálùjànnú bá gbé mi ńkọ́, báwo mo fẹ́ ṣe gbà?
Èyí tó pọ̀ jù ni pé béèyàn bá ń kà fúnra ẹ̀, kò yá, kò yá kí àlùjànnú tó gbéyàn máa ń sá lọ ni. Kò yá kí àlùjànnú tó gbéyàn máa ń ṣe kíni, máa ń sá lọ kó lára ni. Ok, ó wá di pé bóyá òun kà lọ, òun kà lọ, òun kà lọ, ó rí i pé ó bẹ̀ sí fẹ́ra ẹ̀ kù, má dàá dúró, má kà lọ. Tó bá wá dé nífò pé ó fẹ́ra ẹ̀ kù tẹ́yányán, òun ló fi dáa jù tí èèyàn bá fẹ́ dá kà fúnra ẹ̀ náà, kí ẹnìkan máa wà pẹ̀lú ẹ̀. Bí wọ́n fẹ́ dá kà fúnra ẹ̀, kẹ́nìkan máa ṣe kíni, kẹ́nìkan wà pẹ̀lú ẹ̀. Tó ìpè wíwà pẹ̀lú ẹ̀ nìkan ni tó bá débi tí ń fẹ́ra ẹ̀ kù, yóò rọ̀nà àbáyọ fún. Lábẹ́ gbogbo ọ̀rọ̀ tí a kà sílẹ̀ yìí, mùsùlùmí, bó bá ra nǹkan ni pé ó bá ra para fún rí i pé ó máa kàǹkan sí. Bákan náà, bóyá mùsùlùmí fẹ́ wẹ̀, ó bá fẹ́ lọ wẹ̀, rí i pé ó máa kàǹkan sínú omi náà. Gbogbo àwọn àlàyé náà ni a ti ṣe kọjá fúnra wa sẹ́yìn. Níparí, gbogbo ẹni tí rúkìá bá ti kó, tí ó bá ti ṣe rúkìá fún, tí nǹkan bá ti jáde lára ẹ̀, ọ̀nà ara ẹ̀ máa ń nọ̀nà o, ọ̀nà máa ń wà lára ẹ̀. Kò gbọ́dọ̀ jìnnà sí àwọn àdìká, kò sì gbọ́dọ̀ jìnnà sí àwọn, ó lè jẹ́ àwọn ipò habert sada, ó lè jẹ́ kíní kan, yóò ka àwọn nǹkan sóò sì jẹ́ àwọn para tóun náà fi ń para, yóò ka àwọn nǹkan sí láti lè láníyàn pé àwọn ọ̀nà tí ń bẹ lára tòun kó dí, kálíjẹ̀nú mi kó má bàa láǹfààní àti gbàbẹ̀ wọlé. So àwọn ọ̀nà tí ń jẹ́ kí púpọ̀ àwọn èèyàn ni wọ́n ń ṣe rúkìá lónìí tí wọ́n ń ṣàfà ní rúkìá, torí pé ìta le. Ẹlòmíì tó bá wà nǹkan tó fẹ́ jẹ tì, yóò sọ ẹ̀dá fáwọn ní rúkìá. Gbogbo ọ̀nà náà wà wà gbòòna ṣe rúkìá. So ìyẹn ní jẹ́ ká máa ní problem níbi kòtẹ́ rúkìá. Ẹlòmíì ò máa ń pa ẹ̀ pé ìta le fẹ́lòmíì. Wọ́n bá ti gbọ́, wọ́n ti rí pé àwọn oníjàlábí wọ́n ti já wọn níbi kòtẹ́ ìjàlábí, ẹ̀ rẹ̀ ran ẹ̀ ṣe kìíní apá sí kìíní kan ní gbogbo yẹn, àwọn yẹn ti já wọn bẹ̀. Wọ́n wá ń sá padà sí ọ̀nà rúkìá tí wọ́n ò mọ̀, ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kó má ní rìsítà. Tó bá ti rẹ́ nìkan tí ń sọ̀sọ̀kúsọ kan yóò wẹ̀ kìíní kan, ó ṣe kìíní kan ní kòtẹ́ rúkìá, kò sọ̀rọ̀ ńbẹ̀. So nǹkan àìtólẹ̀ ìgbàgbọ́, ìjọsìn èèyàn, gbogbo ẹni tí bá ń ṣe rúkìá, ó gbọ́dọ̀ náwọn àdúrà tí ó máa ṣe lẹ́yìn pé tọ́ gbogbo nǹkan tí n bá ti ń dojúkọ, Ọlọ́run bá mi ṣe nírọ̀rùn. Ó gbọ́dọ̀ ládùúrà tó máa ṣe, náfìlà tó máa yàn lóru fún yẹn lọ́tọ̀ bọ̀, láwọn àyà tó máa kà fún yẹn lọ́tọ̀ pé tọ́ gbogbo wọn tí n bá ti ń dojúkọ, Ọlọ́run bá mi ṣe nírọ̀rùn. So ó níyẹn, ó sì ní sùúrù, ó sì jẹ́ kí àkídà ó yanjú ló fi máa rí rèsítà tó dáa níbi rúkìá tí a bá ń ṣe. Abẹ́ Allah subhanahu wa ta'ala, ó kéré tóbi nínú ààrẹ, Ọlọ́run má fi ṣe ẹnì kọ̀ọ̀kan wa o. Ọba tó ní ìwòsàn, kọ́lọ́n kí ó dákun kó wo ẹnì kọ̀ọ̀kan wa sàn nínú ẹ̀mí, kó wo wá sàn nínú ara, kó wo wá sàn nínú gbogbo òṣèṣì wa èyí tí a máa ṣe àtàlọ́ àtàbọ̀, kí Ọlọ́run kí ó máa ṣe ìwòsàn fún ẹnì kọ̀ọ̀kan wa. Mùsùlùmí tó bá jẹ́ mùsùlùmí tó yanjú o, kì í wá nǹkan lọ nìkan. Qur'an tọ́lọ́run fún ẹ, wa nunazzilu minal Qur'an ma huwa shifa'un wa rahmatun lil mu'minin wala yazidu zalimina illa khasara. Ọlọ́run ní nǹkan tá a sọ̀kalẹ̀ fún ẹni tí ń ṣe Al-Qur'an ní àlàáfíà bẹ́ẹ̀ o, fún gbogbo ẹnikẹ́ni tí bá ń fẹ́ àlàáfíà, àlàáfíà bẹ́ẹ̀ ẹ̀. Àmọ́ o, àwọn ẹni tí wọ́n lè rí àlàáfíà látara ẹ̀, òun làwọn mùmìnì. Ìyẹn mo sọ pé ó tún gbàgbọ́ ẹ̀ ṣe. Ọlọ́run láwọn tí wọ́n lè fi Kùránì rí àlàáfíà, òun làwọn mùmìnì tí gbàgbọ́ wọn jókòó dáadáa. Wala yazidu zalimina illa khasara. Gbogbo alábòsí èèyàn tó fi ìwòsàn Kùránì lẹ̀ tí ń wá nǹkan míì lọ bò míì, Ọlọ́run ní òfò ní ó bá bọ̀ bẹ̀, kò ní bá nǹkan rí bọ̀ bẹ̀ ju òfò lọ. Ọlọ́run má jẹ́ aṣòfò ayé, má jẹ́ àṣetì sáré, má jẹ́ àṣetì gbangba kìyàmà. Ọlọ́run àná Ọlọ́run ajẹ́ kàṣán. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, Assalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر،